Ohun tó ń bọ̀ ní Nàìjíríà, ẹ ò fẹ́ dúró wo o. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí anybody inú yín tó fẹ́ dúró wo o. Tẹ́ ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé lásìkò tó yẹ kẹ́ gbé, tó ń bá padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, abára alẹ́ abára òkò. Mò ń sọ fẹ̀mí o fún yín o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè tó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí tẹ́ ẹ ṣe ń sìn, tó bá délẹ̀ tán, á bá yín o. Gbogbo yín ò lè escape ẹ̀. Táwọn kan bá escape ẹ̀, gbogbo yín kọ́ lè máa escape ẹ̀. Ó dá mi lójú bẹ́ẹ̀. Àtẹ̀yìn olóṣèlú, táwọn kan bá escape ẹ̀ láàrin yín, àwọn kan ò ní escape ẹ̀ o. Àwọn tí ò ní escape yẹn, wọ́n ti mọ̀ra wọn sìn yìí o. Kí gbogbo wa, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà, ní gbogbo bí tí a ti láǹfààní láti máa wò mí, mo kí ọba, mo kí ìjòyè, mo kí oyún inú, mo kí àṣẹ ìdí, mo kí gbogbo wa níbi tí ẹ ti ní àǹfààní láti máa wò mí káàkiri gbogbo àgbáyé. Ẹ wò ó, tá a bá wí àá kú, bá a sì tún wí, ọ̀run náà là ń lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi. Jíjáde tí mo jáde lónìí, inú mi ò dùn rárá. Kí ló sì fà á tí inú mi fi bàjẹ́? Ó ní wípé tá a bá ń wo bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó bá ní ìmọ̀ tó sì lóye á mọ̀ wípé bí nǹkan ṣe ń lọ lọ́wọ́, bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó máa lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó máa ta báwọn kan lónìí, ó máa ta báwọn, á ta bọ́ba, á ta bájòyè. Bẹ́ẹ̀ ni, á ta bá alágbára nílẹ̀ Yorùbá, á ta bá ọmọ ọ̀lẹ nílẹ̀ Yorùbá. Torí wípé kí ni Yorùbá ní, kékeré báyìí la ti ń pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán, apá lè má kà mọ́ o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, àwọn tọ́lọ́run gbà fún, tọ́lọ́run gbàgbára fún, yálà ẹ wà níjọba àbẹ́ ò sí níjọba, yálà ẹ ní agbára ní tòṣèlú ni àbẹ́ Ọlọ́run gbàgbára ìbílẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni, àwa Yorùbá, nǹkan kan máa ń ṣe wá tó jẹ́ wípé tí nǹkan ò bá tí ì bọ́ sórí, a kì í tètè kíyèsára. Ó dìgbà tí nǹkan yẹn bá ṣe wá, tó ṣe wá, tó rìn wá débi pé adógiri tó yẹ pé tó wá bọ́ sórí tán, a máa kí gbàǹjarè káàkiri àdúgbò. Kí ni ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ? Wọ́n ń pe ẹnìkan ní Mufti nílùú Ìwó, wọ́n náwọn Grand Mufti àtàwọn àti Olúwo yẹn, ọba ìlú, ọba Abdulrasheed Olúwo, wọ́n pàdé àpòpọ̀, wọ́n ń gbé àwọn àjòjì wá sílẹ̀ Yorùbá. Mo wá tún rí fídíò tí wọ́n ń ṣe níbi tí wọ́n ti ń ṣe ẹ ṣé parade náà ti máa la máa pè é àbí train la máa pè é, kò yé mi. Ohun tí wọ́n wá ń ṣe ń bẹ̀ yẹn gangan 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 kò yé mi. Ẹ máa rí fídíò tí mò ń sọ yìí o, very short video ni, níbi táwọn ọmọ kan tí ń dára, tó ti ń jùpá, tó ti ń jùsà bí ẹgbẹ́ tó ń ṣe tó ń ja kung fu. Now, ibi tí ọ̀rọ̀ mi ń lọ gangan leléyìí. Ó ní audio kan tí mo ti gbọ́ nípa ohun tí Olúwo àti Mufti tí wọ́n ń gbìyànjú láti ṣe nílẹ̀ Yorùbá. Nígbà tọ́rọ̀ yìí ti kọ́kọ́ ṣẹlẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ wípé kò sí ẹ̀ṣẹ̀ nínú pé kí èèyàn fẹ́yàn kan láti ẹ̀yà míì. Kò sí ẹ̀ṣẹ̀ rárá ń bẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé ó gba ìkíyèsí, ó dẹ̀ gba ọgbọ́n. Tí ẹ bá ti ń rí ọba tó bá ti ń fẹ́yàwó láti ẹ̀yà míì, tó tún wá jẹ́ pé ẹ̀yà tí táwa Yorùbá rí gẹ́gẹ́ bí ọ̀tá wa, ó yẹ ká mọ̀ pé ọba yẹn ò ní ìfẹ́ sí ìran ẹ̀. Ọba tó lọ fẹ́yàwó láti ẹ̀yà míì yẹn, ìtumọ̀ kínní yìí ni wípé tí ọba yìí bá bí, tí ìyàwó yìí bá bímọ, padà bímọ fún ọba yìí, tó bá máa dọjọ́ iwájú, tó dọjọ́ ọ̀la, ọmọ ọba yìí ó máa padà jọba o. Ọmọ ìyàwó ẹ̀ yìí tó fẹ́ láti ẹ̀yà míì yìí, ẹ̀yà tí Yorùbá rí gẹ́gẹ́ bí ọ̀tá wọn sìn, àwọn ọ̀tá wọn tó ń pa wọ́n sìn, tí wọ́n wá wò gẹ́gẹ́ bí ọba Tó jẹ́ pé inú ẹ̀yà yẹn gbogbo ló tún wá sọ pé ìyàwó wù ẹ́ láti fẹ́. Ò wá róbìnrin kankan tó wù ẹ́ mọ́lẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, àfi ẹ̀yà tó jẹ́ pé àwọn ẹlẹ́mọ̀ tó ń ṣekú pa ìran yín, tí wọ́n ń jà, tó ń jà wá lógun. Àwọn ẹ̀yà yẹn lẹ tí wọ́n mọ̀ pé tẹ́tẹ́ mọ̀ pé àwọn ẹ̀yà yìí, wọ́n ní bad plan fún wa nílẹ̀ Yorùbá. Àwọn ẹ̀yà yẹn gangan ni Olúwo sọ pé òun fẹ́ lọ mú gẹ́gẹ́ bí ìyàwó. Now, tí ìyàwó ìbá wa bímọ, tọmọ ìbá dàgbà, ọmọ yìí náà máa sọ pé òun lẹ́tọ̀ọ́ sí orí ìtẹ́ Olúwo. Àjòjì á bẹ̀ sí ní máa jọba lórílẹ̀ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Àjòjì á bẹ̀ sí ní máa jọba nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, a dẹ̀ ní àwọn ọba lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, àwọn ládéládé nílẹ̀ Yorùbá tí wọ́n lágbára, tí wọ́n mọ̀yàn, tí wọ́n ní owó ju Olúwo lọ, tí ẹ ò lè pé Olúwo ṣàkíyèsí. A ò gbọ́n kankan lẹ́nu àwọn ọba kankan látìgbà tí ọ̀rọ̀ Olúwo ti ń ṣẹlẹ̀. Olúwo ló fi mọ̀fìtì, ló fi jẹ mọ̀fìtì, ìyẹn Grand Mufti ti Ìwó. Olúwo iná ló fi jẹ mọ̀fìtì. Olúwo ń takò gbogbo ẹ̀sìn, takò ẹ̀sìn mùsùlùmí, wọ́n takò ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àbáláyé. Grand Mufti náà bákan náà lòun náà ń ṣe. Ẹ̀tún wọn máa ṣe pábánbárí ẹ̀ wá ráwọn ẹ̀tún wá ráwọn ọ̀rẹ́ bá dùn pọ̀ mọ́ àwọn aráàlú Afghanistan, àbí kí lẹ ti ń pè é, ní lẹ wá bá lẹ́ ń bá ṣọ̀rẹ́, ẹ̀tún wá kún wá sórí ilẹ̀ yín kí wọ́n lè wá sọ̀fẹ́. Ṣé mọ̀ pé olú ẹ̀ Grand Mufti tá à ń sọ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tí Grand Mufti sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ tó wá ni wípé àwọn Yorùbá wọ́n fẹ́ máa gbógun mọ́ ẹ̀sìn Islam ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Ara nǹkan tó jẹ́ káwọn people yẹn wá nìyẹn o. Olú ẹ̀ Grand Mufti ń sọ fún wọn wípé àwọn ọmọ Yorùbá, wọ́n fẹ́ máa dúnkokò mọ́ àwọn tó wọn jẹ́ mùsùlùmí. Ẹ̀ ṣó ti yé yín? Táwọn ará bíbálẹ̀ ti ń gbọ́rùn kan bá yẹn, wọ́n máa ní interest torí pé mùsùlùmí làwọn náà. Wọ́n á ní interest láti wá jà fún ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. Ibi tọ́rọ̀ yìí máa lọ kò tí ì yé mi o, ṣùgbọ́n mo mọ̀ pé ó yé ẹ̀yin àgbà, ó yé ẹ̀yin ọba wa, ó dẹ̀ yé ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà náà lẹ sọ̀rọ̀, tẹ́ pòwe, tẹ́ sọ wípé tára ilé ẹni bá ń jẹ kòkòrò kòkòrò ẹ̀, tá a bá bá wí, ẹni wọ̀rùn bó ṣe máa wọ̀rùn ọrùn ẹ̀ kò ní jẹ́ ká sùn tó bá dalẹ̀ o. Ọ̀rọ̀ tó dẹ̀ wọ́n lẹ́yìn tó bá máa ṣẹlẹ̀ tán, á bá ara lé, á bára oko. Tá a bá tètè mú kíyèsára, ká ètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ Olúwo àtọ̀rọ̀ Grand Mufti, tá a bá tètè kíyèsí ọ̀rọ̀ wọn, mò ń sọ tèmi báyìí, á bára lé, á bára oko. Torí táwọn ará bí bá padà, tó bá padà lọ sìn, tó bá kúrò nílẹ̀ Yorùbá tán, tó bá padà sílẹ̀ wọn, wọ́n á lọ strategize. Wọ́n ti rí bí nǹkan ṣe rí, wọ́n ti rí bí nǹkan ṣe rí, wọ́n á wá lọ strategize, wọ́n á wá ṣèpàrà, wọ́n á reinforce. Ẹ má sọ pé àsọ fún yín o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè tó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí tẹ́ ẹ ṣe ń sìn, tó bá délẹ̀ tán, á bá yín o. Gbogbo yín ò lè escape ẹ̀. Táwọn kan bá escape ẹ̀, gbogbo yín kọ́ lè máa escape ẹ̀, ó dá mi lójú bẹ́ẹ̀. Àtẹ̀yìn olóṣèlú, táwọn kan bá escape ẹ̀ láàrin yín, àwọn kan ò ní escape ẹ̀ o. Àwọn tí ò ní escape yẹn, wọ́n ti mọ̀ra wọn sìn yìí o. Ẹ má sọ pé àwọn sọ fún yín o. À ń pariwo pé kẹ́yẹ́ ká tètè pín Nàìjíríà. Ìbá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóṣèlú wa, ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ̀yin níjòyè wa, ẹ̀yin ní ìjòyè wa, ìbá jẹ́ pé ti darapọ̀, kẹ́ ti support, kẹ́ fún wa ní full support lórí ọ̀rọ̀ pé a fẹ́ gba Yorùbá nation, a máa ti kúrò Nàìjíríà ti pẹ́ o. Torí àti gba ìlú kò ń ṣe nǹkan tó nira rárá rárá. Tí àwọn ẹ̀yà yẹn bá ti sọ pé àwọn ṣe tán, táwọn olórí wọn náà tó jẹ́ bí aṣáájú mẹ́ta wá sọ pé àwọn ṣe tán, kò ń ṣe nǹkan tó nira rárá. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti ń jẹ nínú ìbàjẹ́ Nàìjíríà, ẹ kọ̀, ẹ fẹ́ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Tí ọ̀rọ̀ tó bá wá lọ, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ tó wá padà délẹ̀ tán, ibi tí ẹ máa fojú sí mi ò mọ̀ o. Tọ́rọ̀ ìbá padà yíwọ́, tó bá padà yíwọ́, tó bá di pé Yorùbá nation yìí ẹ ò jẹ́ ká gbà á, tí nǹkan míì tó mi bá padà tẹ̀yìn wọ̀gbí lẹ́nu, mi ò mọ bí tẹ́ máa fojú sí o. Mi ò mọ tó lè ṣẹlẹ̀ o. À ń wí tiwa ní báyìí. Ẹ jẹ́ ká gbégbèsè lásìkò tí ó yẹ o. Ohun tá à ń rí, ayé àtijọ́ lè máa sọ wípé ẹ ohun tágbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gùn rókò kò ní rí. Ayé ìsìn, ọmọdé ń gbà míì, ohun tó ń rí lórí ìjókòó gbà míì, àgbàlagbà gan ò ní rí o.
Ní òye làgbà ń wò, òye làgbà ń wò. Ẹ ti ń wòye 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 láti decades ago títí Nàìjíríà fi rí bó ṣe rí yìí. Òye rẹ̀ ń wò tó fi rí bó ṣe rí yìí o. Tó yẹ tẹ́ bá wá ń wò, tí ò bá wá sí nǹkan tó yí padà sí rere, sí dáadáa, ṣé kò yẹ kẹ́ ẹ tó rò pa? Gbogbo ìta ṣẹ̀ṣẹ̀ rò pé Nàìjíríà ṣì máa dá, ó máa ṣe favour yín. Ẹ ti ń wò láti more than 30, 40 years ago pé Nàìjíríà máa better, ó máa better, ó máa better. Ẹ máa rò pé tẹ́ bá try eléyìí, ẹ eléyìí máa ṣe báyìí, á débẹ̀, á já yín kulẹ̀. Ẹ rò pé tẹ́ bá débẹ̀, ẹ tẹ́lẹ̀ bá tún débẹ̀, ẹ á ṣe báyìí, á tún débẹ̀, òun náà tún já yín kulẹ̀. Ìgbà wo lẹ fẹ́ wòye yìí dà? Tẹ́ ẹ bá wá gbígbésẹ̀ lásìkò yìí, ìgbà wo lẹ tún fẹ́ gbígbésẹ̀? Ṣé nígbà tẹ́ bá tún fi ọdún 8 míì ṣòfò, tẹ́ bá tún fi ọdún 8 míì ṣòfò, ẹni tó wà lọ́mọ ọdún 20 ọdún sìn, tó bá máa dọdún ọdún 8 míì, á ti wọ 28 years. Ẹlòmíì tó wà lọ́mọ ọmọ ọdún 10 sí, tó máa fi máa di 10 years to come àbí 8 years to come, á ti dọ́mọ 18 years. Ẹ jẹ́ ká rò wò ó. Tìbí ló lè ṣe, tọ̀hún ló lè ṣe, bẹ́ẹ̀ ṣe ń sọ láti bí ọdún 50 ọdún sẹ́yìn nìyẹn o. Gbogbo àwọn tá a sọ pé ó lè ṣe ìṣọ́ ti wá rí ṣe. Tọ́ bá ti rí ṣe, tí kò dẹ̀ dájú pé wọ́n lè rí ṣe, ẹ jẹ́ ká pín Nàìjíríà lásìkò tó tọ́ o. Ohun tó ń bọ̀ ní Nàìjíríà, ẹ ò fẹ́ dúró wo o. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí anybody inú yín tó fẹ́ dúró wo o. Tẹ́ ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé lásìkò tó yẹ kẹ́ gbé, tó ń bá padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, abára alẹ́ abára oko. Mò ń sọ fẹ̀mí o. Màá dá dúró níbi tí mo dé yìí. Ọlọ́run Ọba á ṣe aláàbò lórí gbogbo wa. Ẹ kìlọ̀ fún Grand Mufti, ẹ kìlọ̀ fún Olúwo. Ohun tí àwọn méjèèjì ń ṣe, ó máa lẹ́yìn fún gbogbo wọn o, ó máa lẹ́yìn fún gbogbo wọn o. Mo wí tèmi ná. Ọ ní àní sọ̀rọ̀ kẹnu ó bó, àní sọ̀rọ̀ kí tọ́tọ́ lẹ́nu torí àwíjàre. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ gbogbo wọn, kí wọ́n kíyèsára àwọn Olúwo àti Grand Mufti àtàwọn èèyàn bẹ́ẹ̀ bíi tiwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ da omi Yorùbá tó omi Yorùbá, omi ilẹ̀ Yorùbá rú. Ẹ bá mi ẹ kìlọ̀ fún wọn. Àwọn tó bá lè pè wọ́n ṣàkíyèsí, kó pè wọ́n ṣàkíyèsí. Tí nǹkan bá fi lè yíwọ́, bó ṣe ń ba lọ, tí nǹkan bá fi lè yíwọ́, tó bá di pé ohun tí wọ́n fẹ́ ṣe ó padà rí bó ṣe rí, bó ṣe fẹ́ kó rí, ó máa bára lé, ó máa bára oko. Mo tún tún sọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin tẹ́ bá mi wo fídíò yìí. Ẹ bá mi share ẹ̀ dọ́dọ̀ gbogbo wọn, dọ́dọ̀ ọba, dọ́dọ̀ ìjòyè, dọ́dọ̀ àwọn aláṣẹ ìlú, lọ́dọ̀ àwọn olóṣèlú náà. Ẹ share ẹ̀ dọ́dọ̀ gbogbo wọn, kí ó jẹ́ ká mọ̀ pé ilé ti tó lọ, ilé ti tó lọ, ilé ti tó lọ. A kì í bá ní sùn káfani nítan yá o. Eléyìí tí àwọn Fúlàní ṣe nílẹ̀ Yorùbá, tí wọ́n pa wá tán, tí wọ́n eléyìí tí wọ́n pa wá, tí wọ́n rape àwọn ìyá wa, tó ń rape àwọn ọmọge wa, gbogbo ẹ̀ ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Elédùmarè ò ní fi gbogbo wa sílẹ̀, àti ilé àtọmọ ọ̀nà wa gbogbo. Kí gbogbo wa wípé ayọ̀ àtàláfíà làwọn máa gbé. Ọdún tá a sì fẹ́ tó sì wà lọ́ọ̀kan yìí, ọdún ayọ̀ ní gbogbo wa yóò ṣe láṣẹ Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.